Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé.
Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ńlá ńlá o. Aládé ògo. Aládé ògo.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè wọ̀ lórí. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Olúwa o, máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Ó dá mi sí èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò jẹ́ ní ilẹ̀. Títí ayé mi yóò máa yìn ọ́ Jésù. Torí Olúwa, Olúwa dára.
Ó dá mi sí èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò jẹ́ ní ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Ó dá mi sí èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò jẹ́ ní ilẹ̀. Títí ayé mi yóò máa yìn ọ́ Jésù. Olúwa, Olúwa dára.
Ó dá mi sí èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò jẹ́ ní ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Gbangba gbangba. Jọ̀rọ̀ jọ̀rọ̀. Àbìtì àbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí.
Gbangba gbangba. Jọ̀rọ̀ jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ńlá o.
Ọba ẹ ṣé gan. Èmi ò Ọlọ́run mi, wípé ẹ wá àyà fàṣọba. Ọlọ́run mi, wípé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wá.
Kì í ṣe mi wàá ṣe.
Rárá o.
Kì í ṣe agbára mi. Ìwà ìṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o.
Àánú ńlá ni mo rí gbà o.
Ẹ ṣe dá mi sí
Oore ọ̀fẹ́ ni mo rí gbà. Kì í ṣe bí màá ṣe rárá, kì í ṣe agbára mi. Ìmọ̀ ìṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, Bàbá. Ẹ ṣe dá mi sí o, Bàbá.
Kì í ṣe bí màá ṣe.
Kì í ṣe
Kì í ṣe agbára mi.
Agbára mi kọ́ o.
Kì í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, Bàbá. Ẹ ṣe dá mi sí o, Bàbá.
Ológo jùlọ. Kì í ṣe mi màá ṣe, kì í ṣe agbára mi, ìmọ̀ ìṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, Bàbá. Ẹ ṣe dá mi sí o, Bàbá.
Bàbá, gbọpẹ́ mi wá ó wà láàyè. Bàbá, gbọpẹ́ mi wá ó wà láyé o. Ogun mi kò lè yọ o. Ogun mi kò lè yọ o, Bàbá.
Bàbá, gbọpẹ́ mi bá mo wà láàyè. Láàyè o, Bàbá, gbọpẹ́ mi bá mo wà láàyè o. Ogun mi kò lè yọ o. Ogun mi kò lè yọ o, Bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ tí mo bá jẹ́ alààyè ọkàn lónìí. Mo yìn ọ́ lógo tó pé ìwọ dá mi sí kémi lè mọ yìn ọ́, èmi ó sì mọ yọ̀ títí gbogbo ọjọ́ ayé mi, nítorí pé agbára rẹ ní ìdí tó sì fi dá mi sínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ àtògo forúkọ, mo sọ wípé o ṣé, nítorí pé dídá sí ìwọ lọ́ba tó dá mi sí, ní kíkà yẹ ìwọ lọ́ba tó kà mí yẹ, ní títọ́jú ìwọ lọ́ba tó tọ́jú mi, ní pípamọ́ ìwọ lọ́ba tó pa mí mọ́. Àyè láti lè mọ yìn ọ́, láti lè mọ gbórúkọ, láti lè mọ fọpẹ́ àtògo forúkọ rẹ. Èyí ni mo sọ wípé bàbá, o ṣé o. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àìní gbọ́n wà tí wọ́n bá sì wà láyé ní gbogbo ìrìn àjò ayé mi pátápátá, èmi ó mọ yìn ọ́ ni, èmi ó mọ gbórúkọ.
Rẹ ga ni, nítorí pé ìwọ dá mi fún nǹkan méjì, bí kò sí pé láti mọ yìn ọ́, bí kò sí pé láti mọ gbórúkọ rẹ ga, bí kò sí láti mọ fọpẹ́ ògo àti ìforúkọ rẹ. Ìdí mo sì dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, wípé àní ìwọ di Ọlọ́run, ìwọ ló yẹ láti mọ ìbàbá gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ọlọ́run yìí, ògo ni fún orúkọ rẹ. Ọlọ́run yìí, ògo ni fún orúkọ rẹ. Ọlọ́run yìí àti ògo bàbá, mo dá gbogbo ògo yìí lápàṣẹ. Olúwa gba ọpẹ́ àti ìyìn mi, Olúwa gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa, fún gbogbo oore ayọ̀ àti bẹ́ẹ̀ ara rẹ oríṣiríṣi tí òun ṣe ní ayé mi àti òtún ti bẹ̀rẹ̀ ṣe láwòrán yìí, àìní tí wọ́n tún ṣe ní ọ̀tún àìjú ti àwọn ọjọ́ yòókù lọ, ògo ni fún orúkọ rẹ. Àìní nínú ayé ẹnì kọ̀ọ̀kan wá, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ orin, nípasẹ̀ àdúrà, nípasẹ̀ ohun gbogbo, nítorí pé ìwọ yóò tún bùkún ayé ẹnì kọ̀ọ̀kan, ó tún sí òṣùwọ̀n ayé kọ̀ọ̀kan ní ọ̀tún. Olúwa ọmọ ṣé o, ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Fọlẹ́ tí tọ́ba ti sọ. À ń tẹ̀síwájú nínú ìwé Rúùtù yẹn, a sì wà ní orí 3, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5 rẹ̀. So wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Naomi ìyá ọkọ rẹ̀ sì wí fún pé,
Naomi ìyá ọkọ rẹ̀ sì wí fún pé,
ọmọbìnrin mi, èmi kì yóò há wá ibi ìsinmi fún ọ,
èmi kì yóò wá wá ibi ìsinmi Kí ó lè dára fún ọ?
kí ó lè dára fún ọ? Ǹjẹ́ nísinsìnyí ìbátan wa kí Bóásì ń ṣe,
Ǹjẹ́ nísinsìnyí ìbátan wa tí Bóásì ṣe,
ọmọbìnrin ọ̀dọ̀ ẹni tí ìwọ ti bá gbé.
Ọmọbìnrin ọ̀dọ̀ ẹni tí ìwọ ti bá gbé.
Kíyèsí, òun fẹ́ ọkà bárlè ní alẹ́ yìí
Kíyèsí, òun fẹ́ ọkà bárlè ní alẹ́ yìí
ní ilẹ̀ ìpakà rẹ̀.
Ní ilẹ̀ ìpakà rẹ̀.
Nítorí náà wẹ̀,
Nítorí náà wẹ̀, kí o sì para,
kí o sì para, kí o sì wọ aṣọ rẹ,
kí o sì wọ aṣọ rẹ,
kí o sì sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà.
Kí o sì sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà.
Ṣùgbọ́n má ṣe jẹ́ kí ọkùnrin náà kí ó rí ọ,
Ṣùgbọ́n má ṣe jẹ́ kí ọkùnrin náà kí ó rí ọ,
títí òun ó fi jẹun tí òun ó sì mu tán.
Títí òun ó fi jẹun tí òun ó fi mu tán.
Yóò sì ṣe, nígbà tí ó bá dùbúlẹ̀,
Yóò sì ṣe, nígbà tí ó bá dùbúlẹ̀,
kí ìwọ kí ó kíyèsí ibi tí òun ó sùn sí.
Kí ìwọ kí ó kíyèsí ibi tí òun ó sùn sí.
Kí ìwọ kí ó wólẹ̀,
Kí ìwọ kí ó wólẹ̀,
kí o sì ṣí aṣọ ẹsẹ̀ rẹ̀,
kí o sì ṣí aṣọ ẹsẹ̀ rẹ̀,
kí o sì dùbúlẹ̀.
Kí o sì dùbúlẹ̀.
Òun ó sì sọ ohun tí ìwọ ó ṣe fún ọ.
Òun ó sì sọ ohun tí ìwọ ó ṣe fún
Ó sì wí fún pé, gbogbo èyí tí ìwọ wí fún mi
Ó sì wí fún pé, gbogbo èyí tí ìwọ wí fún mi Ni èmi yóò ṣe.
ni èmi yóò ṣe. Ẹ má sì ká gbàgbé gbólóhùn yẹn o. Gbogbo èyí tí ìwọ wí fún mi lèmi yóò ṣe kí ni o, lèmi yóò ṣe. So àìsàn wà lórí ẹsẹ̀ kìíní yẹn. Àìpé lánàá a ti sọ fún wa wípé Ọlọ́run ti pinnu láti wá ibi ìsinmi fún gbogbo àwọn àyànfẹ́. Ọlọ́run ti pinnu láti wá ibi ìsinmi fún mi. Ọlọ́run ti pinnu láti wá ibi ìsinmi fún ọ, fún ọ, fún ọ, fún ẹnìkọ̀ọ̀kan wa, gẹ́gẹ́ bí ẹni tó fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé àti agbára rẹ̀, fún ẹni tí ń wá ojú rere Ọlọ́run nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní òrèdóòrè. Ọlọ́run ti pinnu láti wá ibi ìsinmi ayọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa, ibi tí yóò ti gbé dára fún ẹnìkọ̀ọ̀kan wa, jẹ́ pé èmi àti ẹnìkọ̀ọ̀kan wa àní sí lára àwọn tí ń dààmú mọ́, ara àwọn tí ń ṣe wàhálà mọ́. Gẹ́gẹ́ bí a ṣe sọ lánàá, àwọn àjẹni tí ọmọ kọrin wípé òkè tí alágbára gùn tó mí ẹlẹ, òun ni ọmọ Ọlọ́run gùn tó yan fàdà wá sílé, òun lọmọ Ọlọ́run gùn tó kún tó ó gùn, ó kún fún ẹ̀rí rere ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tí ó sì kórè lọ́pọ̀lọpọ̀. Aṣọ púpọ̀ nínú rẹ̀ a gbé sọ wípé kí ni tó bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tí Ọlọ́run wá sinmi fún, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló gbọ́dọ̀ yàgò fún. So àní padà sórí rẹ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ láti sọ lánàá. Nígbọ̀n díẹ̀ tó ṣe pàtàkì nínú rẹ̀ tí mo fẹ́ rán wa létí, òun náà ni wípé ẹ̀san gbígbà kò gbọ́dọ̀ sí nínú ayé rẹ̀. Kí ni tó tún dàbí rẹ̀? Ìtí tó tún dàbí rẹ̀, òun náà ni wípé kí ni ìgbéraga. So àwọn wọ̀nyí ó ṣe pàtàkì. So tó bá ti mú gbogbo àwọn yìí kúrò níbẹ̀, mo mọ̀ pé ìfẹ́ yẹn dandan ni yóò gbilẹ̀, nítorí pé ẹni tó bá ti nífẹ̀ẹ́, kò sí nǹkan tí ìgbéraga fẹ́ wá nínú ayé rẹ̀. Ẹni tí ó bá ti nífẹ̀ẹ́, kò sí nǹkan tí ẹ̀san gbígbà yóò ṣe nínú ayé rẹ̀. Kí wọ́n gbọ́ àwọn kan wọ̀nyí kì í sábà ráyè. Gbogbo kan búburú tá a sọ pé gbọ́dọ̀ yàgò fún yóò kúrò nínú ayé rẹ̀. Nítorí tó wá dàbí ẹ̀ tó jẹ́ lẹ́kẹta tó ṣe kókó tí mo rí pé ó pọn dandan, òun ni wípé kí ni ibi ìsinmi tí Ọlọ́run mú wa lọ yìí kì í ṣe fún nǹkan méjì, ṣùgbọ́n láti mọ ìròyìn títóbi rẹ̀ àti láti mọ gbéga, láti mọ fún àwọn mìíràn náà láǹfààní láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, láti jẹ́ kó di mímọ̀ wípé Ọlọ́run Òun náà ni Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run kò sí kíni o, kò sí Ọlọ́run mọ́. So òun nìkan ṣoṣo lẹ́ni tó lágbára láti sọ òkè wúwo, òkè ńlá, òkè rabata láti sọ di pẹ̀tẹ́lẹ̀ pátápátá. So nínú ẹsẹ̀ kìíní kan náà èyí tá a wà nínú rẹ̀, a rí wípé kí ni ẹ̀kọ́ yìí tó ń kọ́ wa, ń kọ́ mi, ń kọ́ wọn náà, ń kọ́ ẹnìkọ̀ọ̀kan wa, láì jẹ́ kó di mímọ̀ fún wípé a gbọ́dọ̀ mọ ní ìpinnu tó dáa fún ta ni o? No, kì í ṣe fún Ọlọ́run. A gbọ́dọ̀ mọ ní ìpinnu tó dáa fún ènìyàn gbogbo. A gbọ́dọ̀ mọ ní ìpinnu tó dáa fún ọmọ ẹnìkejì wa. A gbọ́dọ̀ mọ ní ìpinnu tó dáa fún ẹni yòówù kó wù kó jẹ́ tó bá wà ní àyíká wa, tá a sì mọ̀ pé a ní àǹfààní láti lè ṣe kéde, láti ràn lọ́wọ́, láti ṣe lóore. Amen. Ẹ jẹ́ ká wo ìpinnu Naomi fún Ruth. Naomi wò ó, ó kíyèsí wípé ọmọ ọlọ́mọ lòun mú kúrò ní ilẹ̀ àjèjì nílùú rẹ̀. Ó mú kúrò lọ́dọ̀ àwọn bàbá àtìyá rẹ̀. Ó mú kúrò níbi títí gbé ń bọ̀rìṣà àwọn ọlọ́run táwọn gbẹ́kẹ̀lé tí ń ṣe ọlọ́run tí èso ọlọ́run alààyè. Ó mú kúrò ní bẹ́ẹ̀ sí pé àárín àwọn ọ̀rẹ́ rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun sì mú wá sí ìlú òun. Bó jẹ́ pé lóòótọ́ àti lódodo Ruth ló pinnu láti tẹ̀lé, ṣùgbọ́n òun lọ sáà pé kí ni òun ló mú wá tó pé tí òun ọba sọ pé òun fẹ́ kúrò nílùú yẹn, tí òun ọba fẹ́ fọ́mọ rẹ̀, Ruth pinnu bá lójijì pé òun fẹ́ mọ tẹ̀lé bọ̀, nítorí pé ó fẹ́ fọ́mọ rẹ̀. So àwọn ọmọ ẹ òun sì fẹ́ kúrò nílùú yẹn ni Ruth fi pinnu pé òun ó tẹ̀lé wá. So òun lòun mú kúrò nílùú yẹn. Ó wá wò wípé ọjọ́ ń lọ, àkókò ń lọ, kò dúró lẹ́nì kankan. So ṣé bí Ruth ṣe wà ní òun gbọ́ títí òun wípé ọjọ́ ti lọ lórí òun, kò sí ìrètí fún òun mọ́. Ṣùgbọ́n ní ti Ruth, ó sì kéré, ìrètí sì ń bẹ fún. Ló wá pinnu wípé no, òun gbọ́dọ̀ wá bí sinmi fún òun, ò gbọ́dọ̀ jẹ́ kí ó wú ìsì ọjọ́ ayé rẹ̀. Ó gbọ́dọ̀ nípa nínú ayé, kò gbọ́dọ̀ wà nínú ayé láì ní ipa kankan. Ẹ jẹ́ ká wo èrò rere tí Naomi ní sí Ruth. Kò wo títí wípé ṣé òun nìkan ni ó wà kú wí. Kò wo títí wípé kí ni bóòlù òun sì máa yanjú ara wọn tí Ruth bá lọ, nítorí pé ibi ìsinmi tó fẹ́ wá fún Ruth yẹn, tí Ruth bá ti débi ìsinmi yẹn, yóò kú òun nìkan. Òun nìkan ni yóò kú tí ó máa dá sùn, tí ó máa dá jí, tí ó máa dá gbogbo nǹkan ṣe pẹ̀lú ọjọ́ orí rẹ̀ tó ti lọ yẹn. Kò wo gbogbo eléyìí. Ó wò wípé kò bójúmu kó wọn fi ti tòun dá Ruth lágara. Èmi àti ẹ̀yin, Ọlọ́run pè wá sí àkíyèsí. Ẹ má sì jẹ́ ká jẹ́ni tó ń fi títí ẹ̀ ní ọmọ ẹnìkejì lára. Amen. Ẹ má sì jẹ́ ká jẹ́ni tí ó ń fi tó ń mú tìtorí ìlàkọjá títí ẹ̀ kó wá mọ̀ sọ wípé ẹlòmíràn gbọ́dọ̀ ní ìlàkọjá tó burú ju tòun lọ. Ẹ má sì ká dàbí àwọn alágàbàgebè, àwọn ìka ènìyàn, àwọn onínú búburú, àwọn elérò búburú, àwọn aláìdá ènìyàn, àwọn tí ṣe ti Sátánì. Àwọn wo làwọn yẹn? Àwọn yẹn, ẹnì kọ̀ọ̀kan ọ̀rọ̀ wọn ṣẹ́ láti mú kí ayé wọn kó bàjẹ́, láti lọ mutí, láti lọ fi ọtí ba ayé wọn jẹ́, láti lọ fi àgbèrè ba ayé ara wọn jẹ́, láti lọ fi bẹ́ẹ̀ pé sìgá ba ayé ara wọn jẹ́, àbí láti lọ jẹ́ ọ̀lẹ olóòórùn. So ayé wọn wá bàjẹ́ tán, wọn àmọ́ wá ọ̀nà bó ni wọ́n ṣe ba tẹlòmíràn jẹ́ kí àwọn náà lè jọ wà bákan náà. Amen. Ẹ kẹ́gbẹ́ Yorùbá tí mo sọ. Àwọn kan, ẹnìkan ọ̀rọ̀ wọn sẹ́, àwọn gẹ́gẹ́ ni wọ́n ba ayé ara wọn jẹ́. Nígbà tí ayé wọn wá bàjẹ́ tán nísìn, wọ́n àmọ́ wá bó ni wọ́n ṣe ba ayé ẹlòmíràn jẹ́ tó fi jẹ́ wípé kí ni àwọn jọ wà bákan náà. Ìdí tó fi jẹ́ pé èmi àti ẹ, a gbọ́dọ̀ mọ kíyèsára pẹ̀lú gbogbo àwọn tí wọ́n bá wà láyìíká wa. Mo fi mọ́ tẹnumọ́ lọ́pọ̀lọpọ̀ wá wípé yẹra fún gbogbo tí ń jẹ́ ọ̀rẹ́ kíkó, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń wò yẹn, èrò inú wọn ò dá pàápàá. Àwọn tí wọ́n ní èrò rere wọn ò tó nǹkan bíntín báyìí ni wọ́n. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ èrò búburú, àwọn ni wọ́n pọ̀ jaburata. So kò sì sọ́nà méjì tó lè gbà fi dá wọn ìyàtọ̀, láti fi mọ ìyàtọ̀ wọn ju pé kí ni kí wọ́n kọ́ jẹ́ alágbára nínú ta ni o? Ọlọ́run. Kò sọ́nà méjì tó lè fi mọ àṣírí, láti fi mọ ìyàtọ̀ láàrin àwọn ènìyàn búburú àti àwọn ènìyàn ju pé kí ni kó jẹ́ ẹni tó ń kà, tó ń kẹ́kọ̀ọ́, tó ń jíròrò, tó ń ṣàṣàrò nígbà gbogbo níwájú ta ni o? Ọlọ́run. Máa wá ìfẹ́ àti òfin Ọlọ́run rí nígbà gbogbo. So èyí ní ọ̀rọ̀ lọ́wọ́ láti tètè mọ gẹ́ẹ̀tì, láti tètè mọ mọ̀ ta ni ẹni tí ń bẹ wájú mi, irú èèyàn wo ní ṣe, ẹni tí mò ń bá rí, irú èèyàn wo ní ṣe, ló fi tètè mọ ìgbésẹ̀ tó mọ gbé láti mọ sí kíni, Láti lè yẹra fún un àbí láti lè tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò rẹ pẹ̀lú rẹ̀. Amen.
Amen.
Tó bá rí ẹlòmíì tí bá súnmọ́, tí bá ń bọ́ sọ̀rọ̀ dúdùn, tí bá bọ́ sọ kíni, máa rò pé bóyá torí pé ó fẹ́ràn rẹ, ṣùgbọ́n torí pé tí ẹ ti bàjẹ́, wọ́n á fẹ́ kí tiẹ̀ náà kó bàjẹ́, kí wọ́n á jọ jẹ́ ẹni tẹ́jọ́ máa ń kó àkó káàkiri. Àwọn kan sì bẹ́ẹ̀ jẹ́ pé títí wọn bàjẹ́ o, ayé wọn dára, ṣùgbọ́n ìtí wọ́n dúró lé lórí ni wípé kíni, àwọn ẹnìkan ló gbọ́dọ̀ mọ dára fún. Amen.
Amen.
Àwọn ẹnìkan ló gbọ́dọ̀ mọ sí kíni o, yẹ pé àwọn ẹnìkan gbọ́dọ̀ lówó lọ́wọ́, àwọn ẹnìkan gbọ́dọ̀ mọ rí jẹ, àwọn ẹnìkan gbọ́dọ̀ mọ rí mu. So àwọn yòókù yẹn kí wọ́n á mọ tọrọ lọ́dọ̀ títí wọn, ìdúró títí wọn nìyẹn. Kí ni àwọn yẹn máa ń ṣe? Tó bá ti ń bá wọn rìn, ó rí i pé gbogbo nǹkan tí wọ́n mọ̀ ṣe, bó ni ìwọ náà ṣe ní dìde ni wọ́n mọ̀ lépa. Ó rí i pé ìmọ̀ràn tí wọ́n mọ̀ gbà, àwọn ọ̀rọ̀ tí wọ́n mọ̀ sọ pẹ̀lú rẹ̀, àwọn ọ̀rọ̀ èyí tí kò ní fún ọ ní ìwúrí láti sọ pé ẹ jẹ́ kémi náà kí n tiẹ̀ dìde jọ́ kan, kí n wá bóde mi náà sì jẹ́ ènìyàn la. Tó bá tún wá dìde tó tún gbégbèsè láti sọ pé ó fẹ́ jẹ́ ènìyàn, tí ìrẹ́ bá fi lè sí, ó rí i pé bí wọ́n ṣe gbé ìrẹ̀wẹ̀sì sí ọ lọ́kàn, ìjọ pé nǹkan tó fẹ́ ṣe yẹn, tó fojú sùn yẹn láti jẹ́ ènìyàn yẹn, tí ọkàn ló fi kú omi ẹ̀ padà ní wọ́n mọ̀ wá. Ibi táwọn kan tiẹ̀ burú dé nígbà tí pé owó ti wà, ó rí i pé ìgbà yẹn wà fẹ́ òkú tó wá jẹ́ ká lọ ṣe fàájì. Àkókò tí wọ́n sọ wípé ó fẹ́ lọ síbi iṣẹ́, àkókò yẹn á sọ pé ibi fàájì ya. Àkókò yẹn mọ̀mọ́ sọ pé òde lọ́tún, òde lósì, nítorí pé kíni, wọn ò fẹ́ kó jẹ́ ènìyàn. Àwọn kan bẹ tí wọ́n tún máa rí wípé ìwọ gangan tí o tó fi tipá tìkúkù là kàkà láti rí pé o tún jẹ́ ènìyàn. Tí wọ́n bá ti wá rí pé o ti ní owó wẹrẹ díẹ̀ lọ́wọ́, ọ̀sẹ̀sẹ̀ ń te ọ̀wá ń terú oúnjẹ láti pé kó lè jẹ́ ènìyàn. Ọmọ kan tí wọ́n tún ṣe, wọ́n á mọ̀ sọ wípé ẹ aṣọ òde lónìí, aṣọ òde lọ́la, aṣọ kínní, aṣọ àwo, aṣọ bàbá sásùn. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ sọ pé bàtà tuntun, wọ́n mọ̀ pé àníjáde kan lónìí, a gbọ́dọ̀ lọ. Wọ́n á mọ̀ sọ pé owó ọkọ̀ àti owó aṣọ. Wọ́n á mọ̀ sí gbogbo ẹ̀ tí wọ́n náà tí iye rẹ̀ ọ̀bà tètè sí kọ́ jẹ́ni tó jálágbára nínú Ọlọ́run. Òní mọ́gbà tí wọ́n náà mọ̀ kó ká, ah, òótọ́ mọ̀ ni, ah, ó yẹ ká lọ sétí òkun, ah, èmi náà fẹ́ lọ sétí òkun, ah, ó jọ pé àwọn ọ̀rọ̀ ló ti wọ́n sọ fún ọ lóńdó lé lórí, ah, ó yẹ ká lọ Sokose, ó yẹ ká lọ Cap Nord, ó yẹ ká lọ Cap Sud, gbogbo ẹ̀ bá ń bá bá lóríṣiríṣi. Ọwọ́ àmọ́ kó jáde wà owó tó yẹ, owó tó ń tẹ̀lé jọ, bóyá ó fẹ́ ra ilẹ̀ ni, bóyá ó fẹ́ kọ́lé ni, bóyá ó fẹ́ gbé nǹkan gidi ṣe ni, bóyá ó fẹ́ ra àwọn irinṣẹ́ tó mọ̀ fi ṣiṣẹ́ ni, àbí bóyá ọbẹ̀ ẹ̀ ti pé o ti ní ìran láti dá ilé iṣẹ́ kan lẹ̀, gbogbo owó yẹn ọba àrùn. Nígbà tó bá tán, àwọn kan náà wọ́n tún padà lẹ́yìn rẹ̀, wọ́n tún gbé sọ kí ni, ah, ọmọ sọ pé ọmọ fẹ́ dá ilé iṣẹ́ kan lẹ̀, àbí wọ́n kọ́ lọ sọ pé fẹ́ dá ilé iṣẹ́ lẹ̀ ni. Ìgbà tí wọ́n ti rí pé àwọn ti gbọ̀n ọ̀rọ̀, wọ́n ti gba gbogbo owó lọ́wọ́ rẹ̀, wọ́n ti bu owó jẹ mọ́ lọ́wọ́ tán. Ìgbà ni wọ́n á sẹ̀ mọ́ ọ̀rọ̀ létí wípé, ai, tẹ́bí ọ sọ wípé ó fẹ́ dá ilé iṣẹ́ kan lẹ̀ ni, ah, tẹ́bí ọ sọ pé ó fẹ́ ra irinṣẹ́ ni. Ìgbà yẹn wọ́n ti mọ̀ pé kò sówó lọ́wọ́ rẹ̀ mọ́. Gbogbo ilé láti mọ̀ sí kí ni, láti mọ̀ fi ṣe ọ, láti mọ̀ fi ọ ṣe yẹ̀yẹ́. So ìtò túmọ̀ sí wípé kí ni, kíyèsára. Gẹ́gẹ́ bí ọ̀sìn mọ̀ sọ, ẹ mọ̀ yẹra fún ọ̀rẹ́. Wo, kò sí ọ̀rẹ́ tó dára jùlọ lẹ́yìn Jésù Kristi. Amen. Lẹ́yìn Jésù Kristi, kò sí ọ̀rẹ́ kan tó ṣe kí ni o, tó dára jùlọ láti mọ̀ bá rìn. Abalajọ ló jẹ́ kí n fẹ́ràn orin. Ẹ gbọ́ tó rí ẹ sọ ni. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí, òun nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ni sílẹ̀, ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi. A kò jẹ́ gbàgbé mi. A kò jẹ́ gbàgbé mi. Hallelujah, ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́, ẹni kì í gbàgbé ènìyàn, kì í kọ̀ ènìyàn sílẹ̀, kì í dani, kì í tàn ènìyàn jẹ. Ó tún máa ń fìfẹ́ hàn sí ènìyàn nígbà gbogbo, ó sì máa ń sọ ènìyàn di alágbára nígbà gbogbo. Òun náà ní tún máa ń tọ́ ènìyàn sọ́nà, ní tún máa ń gbé ènìyàn lọ síbi gíga ní ojoojúmọ́ dìde dúró. So ọ̀rẹ́ bí Jésù kò ṣe kí ni o, kò sí. Tó bá fẹ́ ní ọ̀rẹ́, wo, mú Ọlọ́run, mú Jésù Kristi, mú Ẹ̀mí Mímọ́. Ìyókù yẹn fi wọ́n lẹ̀. Èyí sọ pé kó má bá ẹlòmíì ṣe o, ṣùgbọ́n ọ̀rẹ́ kíkó yẹn ṣe kí ni o, yàgò fún, nítorí pé wọ́n wà bó ni wọ́n sì bá yẹ jẹ́. Ó lójú ènìyàn tí wọ́n fẹ́ kí ènìyàn dìde. Irú àwọn èèyàn bí irú Naomi, wọ́n ṣe kí ni o, wọ́n sọ wọ́n. So èmi àti ẹ, ìtọ́nà wa ń pè mí àti ẹ ṣàkíyèsí wa ni o. Kémi àti ẹ ká jẹ́ èèyàn bí irú Naomi tó ní èrò rere sí ọmọ ẹnì kejì láti wá bí ìsinmi fún, láti wá bí ayọ̀ fún, láti wá bí tí ó wà àbí tí ó ti máa ṣoríire fún. Ṣùgbọ́n ká má dàbí àwọn ènìyàn búburú, àwọn alágàbàgebè tó jẹ́ pé àwọn titi wọn, ayé wọn ti bàjẹ́, wọ́n á mọ dòdò pé kí ayé gbogbo èèyàn kó bàjẹ́, kó lè jẹ́ pé àwọn náà wọ́n lè mọ bú, wọ́n jọ mọ bú wọn papọ̀ wípé ẹ̀rí àwọn olórí burúkú, ẹ̀rí àwọn olòṣì. Ọ́ Sì lára àwọn tó jẹ́ wípé kí ni àwọn títí wọn, wọ́n ń rí jẹ, wọ́n ń rí mu, ṣùgbọ́n wọn wà fẹ́ kó jẹ́ pé ẹlòmíràn kó ṣe kí ni o. Yóò dára fún yín. Yẹn pé àwọn nìkan ni wọ́n mọ̀ rí àwọn gẹ́gẹ́ bí ènìyàn wípé ọ̀tọ̀ láti máa rí jẹ, láti máa rí mu, láti máa rí, láti máa rí lò. Mọ̀ sí lára àwọn ènìyàn yẹn. Tó bá wà nínú àwọn èèyàn yẹn tó jẹ́ pé kí ni, kí wọ́n fẹ́ kó jẹ́ pé kìkìdá àwọn nìkan ni. Tó bá wà lára àwọn yẹn jẹ́ pé sọ wọ́n fẹ́ kó jẹ́ pé kí ayé àwọn èrò mìíràn kó máa bàjẹ́, nítorí pé àwọn náà ti wọn, àwọn náà ní ìlàkọjá kan. Mo fẹ́ kó di mímọ̀ fún ọ wípé Ọlọ́run fẹ́ kó yé ọ, Ọlọ́run fẹ́ kó yé mi wípé kí ni láyé òun ò lè múrú àwọn ènìyàn bẹ́ẹ̀ débi ìsinmi, ìṣe ayé wọn ó sì gbé dára. Ọlọ́run kì í mú àwọn ènìyàn bẹ́ẹ̀ débi ìsinmi, ibi tí ayé wọn ti mọ̀ dára. Ọlọ́run kí lọ́lọ́run mọ̀ ṣe? Ọlọ́run mọ̀ dá àwọn yẹn dá gbogbo ìlàkọjá wọn ni. So tó bá fẹ́ kọ́lọ́run kó dá ọ dá òun kó òun kan, tó fẹ́ kí kọ́lọ́run kó túbọ̀ mọ pẹ̀lú ẹ̀ bó ṣe pẹ̀lú ẹ̀, kọ́lọ́run kó mọ dárí ẹ̀ bó ṣe dárí ẹ̀, kọ́lọ́run kó mọ kọ́ ọ, kó mọ tọ́ sọ́nà, kó mọ fìfẹ́ rẹ̀ hàn sí ọ ní gbogbo ìgbà. Ẹ́ tó bá fẹ́ kó jẹ́ pé kí Ọlọ́run kó mú ọ débi ìsinmi, kó sì fi ìsinmi ayọ̀ fún ọ, kó jẹ́ pé kí ayé rẹ kó lè mọ dára sí ní ojoojúmọ́ ní ọ̀tun, kó lè mọ dológo sí lójoojúmọ́ ní ọ̀tun, o gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní èrò rere, ìran rere fún ẹlòmíràn. O gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń wá bí ìsinmi ayọ̀ fún ẹlòmíràn, èyí tí yóò mú kí ayé wọn náà kó lè dára. Amen. Amen. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Èmi àti ẹ, a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń wá bí ìsinmi ayọ̀ fún àwọn mìíràn láti mú kí ayé wọn kó lè ṣe kí ni o, kó lè dára. Èyí tó pé nígbà tí ayé wọn bá dára, kí ni tí ó máa ṣẹlẹ̀? Wọ́n máa jẹ́ àwòkọ́ṣe rere láti ara titi wa, láti máa jẹ́ ẹni tí ó máa wá bí ìsinmi ayọ̀ fún àwọn mìíràn náà, láti jẹ́ pé kí ayé tàwọn mìíràn náà kó lè dára. Nítorí wọ́n mọ yóò wà nínú agbárí wọn wípé, ah, tẹ́bẹ́ nìkan ló wá bí ìsinmi ayọ̀ fáwọn tí ayé wọn fi dára, ó tàn ló rore kà wọn, ó tàn ní pàtàkì láti gbé ẹsẹ̀ lé àwọn káwọn bá ní ìsinmi ayọ̀, káwọn ayé wọn bá dára, ṣùgbọ́n kò ṣe. So àwọn bí wọ́n ṣe ṣe fún àwọn náà, àwọn náà gbọ́dọ̀ ṣe fún ẹlòmíràn náà, láti jẹ́ pé kí ẹlòmíràn náà kó náà kó lè níbi ìsinmi tí ó dára, tí ayé rẹ̀ ó ti máa ṣe kí ni o, tí ó sì máa dára, èyí tí ó sì fún ní àǹfààní láti máa yin Ọlọ́run lógo. Amen. Ohun mìíràn tọ́lọ́run bá tún fẹ́ ká tún dìmú nínú ẹsẹ̀ kìíní, ẹsẹ̀ kìíní láti tún wà títí di sin yìí o, òun náà lélẹ́yìí. So tó bá wá jẹ́ pé o ti ní ìlàkọjá bí irú ti tèmi, tó jẹ́ pé kí ni gbogbo ènìyàn kọ̀yìn sí mi láti ràn mí lọ́wọ́ láti jẹ́ kí n débi ìsinmi tí ayé mi ó ti gbé dára. Táwọn èèyàn tó ń dorí pé láyé èmi ò ní jẹ́ ènìyàn, ènì débi, ènì níláárí, ènì rí ṣe pé ìyà ni ó jẹ mí kú, pé ebi ní mọ́ pa mọ́nàmọ́ná kú, ebi ní ó pa mí kú. Ṣùgbọ́n tọ́lọ́run ò wá gbà, tọ́lọ́run jẹ́rìí agbára rẹ̀ tó sì fi títóbi rẹ̀ hàn, tó mú mi, tó ba ìmọ̀ àti ète wọn jẹ́ lórí ayé mi, tó mú mi wà níbi tí mo wà lónìí, tí ó sì mú mi débi tí mo ń lọ láti fọ̀ níbi gíga ju bí wọ́n ṣe lérò lọ. Kọ́ ìgbà gbọ́dọ̀ sọ wípé nítorí pé àwọn kan ti ṣe kíni, wọ́n ti fìyà jẹ mí lánàá, so èmi tí ọpẹ́lọpẹ́ lọ lára mi, so fún ìdí èyí èmi náà máa ṣe kíni o, máa fìyà jẹ ẹlòmíràn, ń gbọ́dọ̀ dánwò. Nítorí pé nígbà tí wọ́n ṣe fún mi kò dùn mọ́ mi nú, nígbà tí wọ́n ṣe mo rí gẹ́gẹ́ bí nǹkan tí ò dára. So fún ìdí èyí mo gbọ́dọ̀ rí wípé n fi kọ́ àwọn mìíràn mọ̀. Ìdí ló fà tó fi jẹ́ wípé jẹ̀ǹtà fi rí pé dòní lónìí, ọ̀rọ̀ ẹnìkan wá tí wá sọ fún mi pé tẹ́bí mo nídìí ọmọṣẹ́, ó yẹ kí n pọ́ ọmọṣẹ́. Mo ní níwọ̀nba tí agbára mi ò bá tí ì gbé láti lè máa sanwó fún ọmọṣẹ́ bó ti tó àti bó ṣe yẹ, èmi ò ṣetán àti gba ọmọṣẹ́. Nítorí pé nígbà tí èmi náà ń wówó tí fi ra irinṣẹ́, mo wáyè lọ́dọ̀ àwọn èèyàn láti mọ iṣẹ́ lọ́nà káwọn èèyàn máa sanwó fún mi kí n lè bá mọ rówó tujọ láti fi ṣe, ṣùgbọ́n àwọn èèyàn kọ̀ láti sanwó fún mi. Wọ́n kàn lò mí bí omi òjò ni. Ó tọ́ wá sọ pé nítorí pé wọ́n ń lò mí náà bí omi òjò lọ́fẹ̀ẹ́ lófò, ìdí tó yẹ kí èmi náà kí n mọ̀, wọ́n ní wọ́n ṣe fún mi kò dára, sọ wáyé kí n tún ṣe fún ọmọ mìíràn ni. Ní tí mo lè ṣe ni wípé kí ni, kí n jẹ́ kó di mímọ̀ fún àwọn ènìyàn pé ní tí wọ́n ṣe fún mi kì í ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ ṣe, èyí tí Ọlọ́run fẹ́ ká mọ̀ ṣe nìyí. So fún ìdí èyí, ohun tí mo lè ṣe ni wípé kí ni, kí n mọ yí àwọn ènìyàn ní èrò wọn padà kúrò ní ohun tí ò dáa láti mọ wo ohun tí ó ṣe kí ni o, tó dára. Amen. So èmi àti ẹ̀yin tọ́lọ́run béèrè lọ́wọ́ wa ni. Mọ́ ti torí, Náómì ò ti torí wípé kí ni òun ní ìlàkọjá, kó wá sọ pé kí Rúùtù náà kóun náà kó ṣe kí ni, kó ní ìlàkọjá búburú yẹn. Ṣùgbọ́n sọ pé òun ó wá bí ìsinmi fún èmi àti ẹ. Ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń wá bí ìsinmi ayọ̀ fún àwọn mìíràn. Èmi àti ẹ, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń wá bí Ìdẹ̀ra fáwọn mìíràn. Èmi àti ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń lépa bó ní ayé ọmọ ẹnìkejì yóò ṣe kíni, yóò ṣe dára. Máa ń wo wípé tèmi wọn náà ẹnì kò ò rí ràn lọ́wọ́ nígbà tiẹ̀. No, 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 mọ́kàn kúrò níbẹ̀. Èmi náà kí n mọ́kàn kúrò níbẹ̀. Ẹnì mọ̀ mọ́ sọ nígbà gbogbo tí mo bá ń sọ nípa ìlàkọjá mi fáwọn mìíràn, mọ́ sọ ìlàkọjá mi fáwọn mìíràn láti jẹ́ kí iye wọn kó sí wípé kí ni Ọlọ́run sì ní ipá àti agbára láti gbé wọn dìde. Nítorí bá fi mú tọ́nà bá fi lè mú èmi náà kúrò nínú wàhálà àti ìlàkọjá mi tó fi mú mi wà níbi tí mo wà lónìí, ó lágbára àti ṣe kí ni o, àti ṣe titi wọn náà gẹ́gẹ́ bó ṣe ṣe titi mi. Ìdí tẹ́ fi tí mo fi mọ́ sọ lọ́pọ̀lọpọ̀ gbà fáwọn mìíràn. So ìmọ̀ tó máa ń sọ àwọn ìlàkọjá mi tó ti kọjá àti gbogbo àwọn tí mo ti dojúkọ nípa báwọn èèyàn ṣe yàn mí jẹ fáwọn mìíràn, láti jẹ́ kó di mímọ̀ fún wọn wípé láyé tí ọ̀run àti ayé ò fi kọjá lọ, kí wọ́n má jẹ́ kó wà nínú ayé wọn, nínú èrò wọn bó ti wù kó kéré mọ́ tó, láti máa yan ọmọ ẹnìkejì jẹ. Nítorí pé kí ni ìtinú Ọlọ́run ò sí kí ni kò dùn sí. So mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nítorí pé àwọn kan gbọ́ wọ́n gbà wọn ò ṣe, ṣùgbọ́n àwọn kan wọ́n sọ pé kí ni kò sí tọ́jọ́, nítorí pé wọ́n ṣe fún àwọn náà, àwọn gbọ́dọ̀ ṣe kí ni o, wọ́n gbọ́dọ̀ ṣe fún ẹlòmíràn, èyí tí kì í ṣe ohun tó bójú mu. Ṣùgbọ́n mo ní kó tó ṣe pàtàkì ni pé èmi ti wí tèmi, nítorí bá wù kálukú ni kó ṣe kí ni o, kó ṣe. Ẹ ti mọ òtítọ́, ìtókù ọkù ni pé fàyè sílẹ̀ kí òtítọ́ kó sọ di òmìnira. Nítorí pé ìwé mímọ́ sọ wípé kí ni, bí ẹ ti ń pè, ẹ̀mí ni ọ̀rọ̀ náà, ẹ̀mí ti sọ̀rọ̀, ẹni tí ó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ. So ní kúkúrú èdè, ohun tí ẹ̀kọ́ Ọlọ́run kọ́ wa nínú ẹ̀kọ́ wa ni pé ká jẹ́ ẹni tí ó lépa àlàáfíà fún gbogbo ènìyàn, ká jẹ́ ẹni tó ń wá ibi ìsinmi ayọ̀ fún àwọn mìíràn, ká jẹ́ ẹni tó ṣe kíni, tó ní ìrora fún àwọn mìíràn, ṣùgbọ́n ká má sì jẹ́ ẹni tí ó ń wá ìpalára àbí ṣubú, àbí láti jẹ́ kí àwọn mìíràn kó dàbí àwa náà sì dà nípa bóyá àwọn ìlàkọjá tá à ń là kọjá. No, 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 no. Ìyẹn kọ́ ni yóò mú ọ̀nà àbáyọ wá sí ìṣòro ayé wa, àbí yóò mú kí ayé wa kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. So tá a bá ti ṣe gbogbo nǹkan wọ̀nyí, tá a rìn ní, tá a jẹ́ àwọn ènìyàn búburú, ṣùgbọ́n tá a jẹ́ ènìyàn rere tí ó ń wá ibi ìsinmi ayọ̀ fún gbogbo ènìyàn, Ọlọ́run sọ wípé ọ̀rọ̀ tóun sọ, òun ó ṣe kíni, òun ó mú wá sí ìmúṣẹ láti fi ibi ìsinmi ayọ̀ fún wa, ibi tí ayé wa ó ti dára, ibi tí ayé wa ó ti máa fọ̀ nínú ògo ju bó ṣe ń fọ̀ lọ. Ayé wa ń dùn wò, ayé wa tún wá dùn wò ju bó ṣe dùn wò lọ. Irú ti tèmi, gbogbo ohun tí sì ń pọ́n mi lójú sí i, ń gbàgbé lórí ẹ tó pé kò ní jẹ́ ohun tí ó máa pọ́n mi lójú mọ́, màá bẹ̀rẹ̀ sí ní ní ànító àti àníṣẹ́kù. So, ìtí mo need ni wípé kí n tẹ̀síwájú láti máa lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, láti máa wá bí ìsinmi ayọ̀, èyí tí yóò mú kí ayé àwọn ènìyàn kó dára. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tí wọ́n bákan náà lẹ́nu kọ̀ọ̀kan. Ọlọ́run àní gbogbo ènìyàn ló ń bá wí, kò yọ ẹnì kankan sílẹ̀. Kò sí nǹkan tó kan Ọlọ́run pé ó jẹ́ Kírísítẹ́nì. Kò sí nǹkan tó kan Ọlọ́run pé ó jẹ́ Mùsùlùmí. Ohun tó kan Ọlọ́run ni wípé àní kí ni tóun fẹ́ kó ṣe, ṣe wọ́n. Ibo ló fẹ́ kó wà, wà níbẹ̀. Ìfẹ́ òfin òun, pa òfin òun mọ́, ìtọ́jú Ọlọ́run lógún nìyẹn. So tó bá ti ń ṣe eléyìí, òun ṣetán láti wá bí ìsinmi ayọ̀, ibi tí ayé ó ti dára, òun ṣetán láti wá fún ọ. Ya, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi tó tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Láti lè mọ ìṣe pàtàkì láti mọ wá bí ìsinmi ayọ̀, ìsinmi tó dára fún gbogbo ènìyàn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run ayé bàbá, mo gbé orúkọ rẹ ga. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé fún ẹ̀kọ́ rẹ ibi tó tó fi kọ́ mi ní òwúrọ̀ yìí, láti lè mọ ìṣe pàtàkì láti mọ wá ibi ìsinmi ayọ̀, ibi ìsinmi tó dára, èyí tí yóò mú kí ayé àwọn mìíràn kó mọ dára kó sì mọ fọ̀ nínú ògo, láti lè mọ ìṣe pàtàkì rẹ̀ nínú ayé mi. Olúwa, ó mọ̀ ṣe, gba ọpẹ́ àti ìyìn. Ọlọ́run, oore ọ̀fẹ́ ńlá ni èyí o, àánú ńlá ni èyí láti lè gbọ́ ẹ̀kọ́ rẹ̀ iyebíye wọ̀nyí, láti lè gbọ́ ohùn rẹ̀ wọ̀nyí, èyí tó mú ayọ̀ mi kún ní ọ̀tun. Ògo ni fún orúkọ rẹ bàbá, ìyìn ni fún orúkọ rẹ ọmọ ayérayé. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ àti ohùn rẹ tó ṣe bí etí ọ̀tún mọ́ mi gbọ́ ní òwúrọ̀ yìí, èyí tó mú ayọ̀ mi kún, tó mú ìdẹ̀ra bá ayé mi, tó mú àlàáfíà pípé wọnú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, Mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye tó fi gbó mi, tó ti fún mi láǹfààní láti lè gbọ́ ní òwúrọ̀, fún òun rẹ tó ti mú mi gbọ́ ní òwúrọ̀, èyí tí ó mú kí àlàáfíà pípé àti ìgbàlà pípé rẹ kó kún ayé mi, èyí tí ó mú kí ìtura àti ìdẹ̀ra pípé kó kún ayé mi, èyí tí ó mú kí ayé mi kó túbọ̀ kún fún agbára ọgbọ́n ìmọ̀ àti ìmísí rẹ ní ọ̀tun. Olúwa ọmọ ṣé o, ológo jùlọ, mo sọ wípé o ṣé. Mo mọ̀ ọ́ lóore bàbá, mo sì gbórúkọ rẹ ga. Mo mọ̀ ọ́ lóore ni mo sọ wípé o ṣé. Èyí fún òun rẹ àti ẹ̀kọ́ rẹ bí èyí tó fún mi láǹfààní láti lè gbọ́ ní òwúrọ̀ yìí, èyí tó mú ìtura dé bá ayé mi, èyí tó mú ìdẹ̀ra bá ayé mi, èyí tó mú àlàáfíà rẹ wọnú ayé mi, èyí tó mú kí ayé mi ó túbọ̀ gba agbára ọ̀tun àti ìmísí ọ̀tun ju àtẹ̀yìnwá lọ. O ṣé Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, èyí ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo tí ṣe ilẹ̀kùn ayọ̀, lẹ̀kùn gbéga, lẹ̀kùn ṣe rere, fún gbogbo tí ń ṣe ilẹ̀kùn bùkún àṣeyọrí tí wọ́n ti ṣe fún mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí mo ti gbọ́ ní òwúrọ̀ yìí, nípasẹ̀ ohùn rẹ ètò tí mo mi gbọ́ ní òwúrọ̀ yìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àtògo forúkọ, mo sọ wípé o ṣé. Gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Àní fún gbogbo tí ń ṣe lẹ̀kùn ayọ̀, lẹ̀kùn gbéga, lẹ̀kùn ṣe rere, lẹ̀kùn àṣeyọrí, lẹ̀kùn bùkún, lẹ̀kùn ìmúwásí ìmúṣẹ gbogbo rẹ rere mi pátápátá, lẹ̀kùn àní gbogbo àṣeyọrí ohun rere ayé mi pátápátá. Bàbá, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó ti mú mi gbọ́ ní òwúrọ̀, nípasẹ̀ ohùn rẹ tó ti mú mi gbọ́ ní, ògo ni fún orúkọ rẹ bàbá. Mo sọ wípé o ṣé, gba ọpẹ́, mo sọ wípé o ṣé, gba ẹ̀yìn, mo sọ wípé o ṣé, gba ọpẹ́, mo sọ wípé o ṣé, gba ẹ̀yìn. Mo dá gbogbo ògo yẹn lápá sọ́dọ̀ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo ògo lápá sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn mi. Mo júbà rẹ, mo ṣiṣẹ́ lọ́ba ọba, Olúwa ò mọ̀ ṣé o. Mo kí ọ, mo yìn ọ́, mo mọ rírì oore rẹ sẹ́yìn, gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, kó sì sọ mí di mímọ́ pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú o, ó àní mo béèrè fún dáríjì o. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, sọ mí di mímọ́ nínú rẹ̀ nípa agbára àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó ga jùlọ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mí di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mí di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mí di mímọ́. Oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ ni mo béèrè fún bàbá. Ọlọ́run ayérayé, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mí di mímọ́. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Bàbá, sọ mí di mímọ́ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tá a ti kọ nípa mi níbi ní àdánù búburú, fi pa wọ́n rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ti ní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo àti níbi gbogbo yòókù kí n lè dé láyé nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́ o, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni mo béèrè fún o. Kí ló ohun tá a kọ nípa mi níbi ní búburú ní àdára àìtí òwúlò tí ó fògo fún Ọlọ́run láti mọ fèsì kan láti fi ṣe mí níbi, Olúwa, yá fẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Gbogbo yòókù tá a ti kọ nípa mi níbi ní búburú ní àìdára sẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Ọlọ́run ayé, nínú àánú àti oore ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo tá a kọ nípa mi níbi ní àìdára rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo tá a kọ nípa mi níbi ní àìdára nípa wọn, fi pa wọ́n rẹ́ pátá. Ayérayé bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, àyè fi sọ mí di mímọ́ pátápátá láti orí mi dé àti lè ṣẹ̀ṣẹ̀, àyè láti orí mi dé àti ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi sọ mí di mímọ́, tí gbogbo agbára mi tó fi ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run ayérayé, ní orúkọ Jésù Kristi, ó yá ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre ní gbogbo ọ̀nà. Tí gbogbo agbára tó fi hàn ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà. Àìníwájú gbogbo ènìyàn gbogbo níbikíbi yóò kọ̀ wò kí n lè dé láyé, ní nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn fi dá mi láre bàbá, ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre ẹlẹ́dàá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní jẹ́ ènìyàn búburú, èyí tí èmi ò fi jẹ́ ènìyàn, tí èmi ò fi ní jẹ́ ìkà ènìyàn, èyí tí èmi ò fi ní jẹ́ ẹni bí ènìyàn, ṣùgbọ́n tí fi lè jẹ́ ẹni rere àti ẹni àlàáfíà fún gbogbo ènìyàn àti níbi gbogbo, fún ògo àti ìlógo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi ní jẹ́ ènìyàn búburú, èyí tí èmi ò fi ní jẹ́ ẹni bí, èyí tí èmi ò fi ní jẹ́ ìkà ènìyàn, ṣùgbọ́n tí fi lè jẹ́ ẹni rere, àyè tí ń lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Ooo, Ọlọ́run ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtòbíjù, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa. Èyí tí mi ò fi ní jẹ́ ènìyàn búburú, èyí tí mi ò fi ní jẹ́ ẹni bí, èyí tí mi ò fi ní jẹ́ ìkà ènìyàn, èyí tí mi ò fi ní jẹ́ àìní àwọn ọ̀rọ̀ àti abanijẹ́ abatọ́bẹ̀rẹ̀ kejì jẹ́, àìbí kò ṣe pé ẹni tó ń lépa àlàáfíà àti òrèrè fún bó ṣe ní ẹ̀ gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Iná ẹ̀mí àti agbára mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní jẹ́ elérò búburú sí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, èyí tí èmi ò fi ní jẹ́ elérò búburú sí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ṣùgbọ́n tí màá fi jẹ́ elérò rere nínú rẹ, nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, àní fún ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa gbé wọ̀ mí lójijì. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi ní jẹ́ elérò búburú, àní tí mo fi ní jẹ́ elérò bí, àní sí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ nípa àánú àti ìrọ̀fẹ́ rẹ, ṣùgbọ́n tí màá fi jẹ́ elérò rere, elérò ayọ̀, elérò àlàáfíà, àní sí gbogbo ènìyàn, àní fún ògo àti ìyìnlógo rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lójijì, èyí tí mi ò fi ní jẹ́ elérò búburú àní èrò bí, àní sí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àní ṣùgbọ́n tí màá jẹ́ elérò rere, elérò ayọ̀, elérò àlàáfíà, àní sí fún sí gbogbo ènìyàn pátá, fún ògo àti ìlógo rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyà, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi tí ìgbé ayé mi àti èròǹgbà mi àti ìrìn àjò mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú rẹ pẹ̀lú ènìyàn gbogbo yóò fi mọ fi ògo àtìyìn fún Ọlọ́run alààyè, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nípasẹ̀ mi wọ́n fi jẹni tó ń jẹ́rìí sí agbára rẹ láti mọ ìyìn orúkọ ológo. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì, èyí tí èrò mi, ọ̀rọ̀ mi, ìrìn mi, ìgbésẹ̀, ohun gbogbo yòówù kò tí ó máa ṣe ní ayé, àní fún mi jẹ́ ti àlàáfíà, èyí tí yóò mọ̀ mú kí ògo yàn kó máa jẹ́ tìrẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ayé mi, pàápàá jùlọ èyí tí yóò mú kí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní kó mọ fògo àti fún Ọlọ́run aláyé. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àní wọ́n bẹ̀rẹ̀ sí mọ̀ pé lóòótọ́ àti lódodo, àní ìwọ nìkan ni Ọlọ́run tó yẹ, tó tọ́ sí láti mọ ìyìn, láti mọ ìgbéga. Ìwọ lálágbára, ẹni tí ń gbani lágbàtọ́, tí ì ṣàṣepẹ́ ẹ̀yọ́ nínú ayé ènìyàn. Bàbá, ya kún fún ẹ̀mí mímọ́ rẹ, ya kún fún agbára rẹ, ya kún fún ẹ̀mí mímọ́ rẹ, ya kún fún agbára rẹ, iná ẹ̀mí àti agbára rẹ. Ìjẹ́ pé èrò, ọ̀rọ̀, ìrìn mi àti ìgbésẹ̀ mi yóò mọ̀ mú kí ayé àwọn mìíràn àní kó mọ nídìí àti ayọ̀ àti dúdú láti mọ jẹ́rìí sí agbára rẹ, láti mọ yin orúkọ ológo, àní láti mọ gbé ìgbà yóò tó wù Ọlọ́run alààyè. Ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè máa yọ̀ nínú rẹ nígbà gbogbo, èyí tí èmi ò fi máa ṣe kí ni, tí fi máa yọ̀ nínú rẹ nígbà gbogbo. Yẹn ni pé kí ni, tí èyí fi máa tinú ògo bọ́nú ògo. Kí ni máa mú èèyàn yọ̀? Nígbà tí èèyàn bá ń ṣoríire lọ́tùn, Tí èèyàn ń ṣoríire lósì, ayọ̀ ènìyàn mọ̀ kún. So àti kí wá ní ó ní í ṣe pẹ̀lú agbára? Ọ̀hún pé tó bá kún fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àti ṣoríire ìrọ̀rùn ní ọ̀bàdé. Nítorí pé kí ni gbogbo nǹkan tó fẹ́ ṣe kò yóò sẹ́nikẹ́ni tí ó lè dá ọ dúró àbí dí ọ lọ́wọ́. So tó bá tí àti ẹnìkan láti lè dí ọ lọ́wọ́, láti lè dí ọ lọ́wọ́ láti ṣe rere, ó dandan kí ayọ̀ rẹ kó máa kún nígbà gbogbo, kí inú ọkọ máa dùn nígbà gbogbo. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa kún fún ayọ̀ àti dídùn nígbà gbogbo, láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga ní gbogbo ìrìnàjò ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi mọ pọ̀ ní ayọ̀ àti inú dídùn, àní rẹ láti mọ yìn ọ́, àní láti mọ gbé orúkọ rẹ ga, láti mọ fògo yìn forúkọ rẹ, àní láti mọ sọ nípa ṣíṣe àti ìfẹ́ rẹ káàkiri igun mẹ́rin àgbáńlá ayé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́ ní orúkọ Jésù. Kún mi fún ẹ̀mí àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà karùn-ún. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi di iná àrá àpáta dìgbòlù nínú rẹ̀, láti máa run ègún, ègún, èpè àti májẹ̀mú ìran run, láti máa run ọ̀tá àti gbogbo agbára wọn run, gbogbo tí ń jẹ́ ibi, láti máa run jó wọn run túútúú, àti láti máa lọ̀ wọ́n lúlú. Pàápàá jùlọ gbogbo nǹkan tó bá kọlù mí kó lè máa di ìfọ̀ tútù, èyí tó má sì kọlù kó sì máa di lọ̀ lúlú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ó fi di àpáta jìgbòlù, iná àti àrá àjónirun nínú rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, kó wá sọ mí di iná àti àrá àti àjónirun àti àpáta jìgbòlù nínú rẹ, láti mọ ohun gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo run, láti mọ ohun gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára wọn pátápátá, kó wá sọ mí di ẹni tẹ́ ẹnikẹ́ni tó bá kọlù mí, àpọ̀jù kí má ṣe kó sì mọ jùlọ lùlù pátápátá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ gbé wọ̀ mí lójijì. Sọ mí di iná àti àrá nínú rẹ. Sọ mí di àpáta jìgbòlù nínú rẹ. Sọ mí di iná àti àrá jóni nínú rẹ. Sọ mí di àpáta jìgbòlù nínú rẹ. Láti mọ ohun gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo run. Láti mọ ọrùn ọ̀tá àti gbogbo agbára àti gbogbo ìgbẹ́kẹ̀lé àti gbogbo agbára wọn pátápátá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti débi ìsinmi ayọ̀ tí wọ́n mú mi lọ, láti lè ráyè níbẹ̀ jókòó àti láti lè ṣe rere níbẹ̀, Olúwa gbé wọ̀ mí. Èrò wọ́n tó bá wọ̀ ọmọ gbà ẹjọ́ tiẹ̀ lélẹ́yìn, èmi ọmọ ọ̀rẹ́ yàn sẹ́ sẹ́ni mi kí n dóde ẹnìkan, èmi ò dóde yẹn o. Tó bá gbà, ọgbà fúnra rẹ, tó bá sì gbà náà, ọgbà fúnra rẹ ni. Tí ẹ ò lè dí tèmi lọ́wọ́, bẹ́ẹ̀ ni tèmi náà ò lè dí tiẹ̀ lọ́wọ́. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi yóò fi lè jàjà yege débi ìsinmi ayọ̀ tí ìwọ náà ti ṣètò fún mi ní ọ̀sẹ̀, èyí tí èmi yóò sì fi mọ́ ṣe rere níbi ìsinmi ayọ̀ yẹn, tí èmi ò sì ní mọ̀ nira láyé mi mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, òun ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè jàjà yege, èyí tí èmi ò fi lè jàjà yangàn, èyí tí èmi ò fi lè débi ìsinmi ayọ̀ tí ìwọ náà ṣètò fún mi nínú ọ̀sẹ̀ yẹn, èyí tí èmi ò fi lè jókòó bẹ́ẹ̀ tí èmi ò sì mọ̀ ṣe rere nípa agbára àti àṣẹ rẹ. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi ò ní mọ̀ nira àti ìdààmú àti ìfòòró mọ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún sẹ́yìn. Bàbá, gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè jàjà yege, àìní débi ìsinmi ayọ̀ tí ìwọ náà ti ṣètò fún mi ní ọ̀sẹ̀ yìí, èyí tí èmi ò sì fi lè bọ́ ṣe rere níbẹ̀, àìní ìmúni àti ìdíwọ́ kan dání. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
À ń lọ nígbà kẹfà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ògo mi padà lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yòówù kó lè wà. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi padà níbikíbi yòówù kó lè wà lọ́wọ́ ẹnikẹ́ni yòówù kó lè wà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi àti ayé mi àti àṣeyọrí àti rere mi pátápátá kó lọ wọ ẹnikẹ́ni yòówù kó lè wà, ibi yòówù kó lè wà, ọwọ́ yòówù kó lè yẹ kókó agbára àti iná ẹ̀mí mímọ́ láti gbà padà, láti gbà padà, láti di lóṣooṣù ló fún mi, gbé wọ̀ mí. Agbára àti iná ẹ̀mí mímọ́ àní láti gbà padà, àní tó ti ló fún mi, gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè, gbé wọ̀ mí lójijì láti gba gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi àti àṣeyọrí mi padà, láti gba gbogbo tí ń ṣe rẹ padà, láti mú gbogbo wá sí mi ṣe. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sínú orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí àyè yóò fi gbà mí níbi gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ìrìn àjò mi, tèmi ó sì mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó náà ní ṣẹ́kù ní àní àkùnwọ́dà sílẹ̀ gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, ayé gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi sọ mi tí a yóò fi dára agbára nínú rẹ̀, àyè láti mọ kóòrè ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ìrìnàjò mi, èyí tí mo fi mọ ní àṣírí ayọ̀ nígbà gbogbo, èyí tí mo fi mọ taṣí fi mọ ní kí sàá ní gbogbo ọ̀nà mi nípa agbára àti àṣẹ rẹ̀, àyè láti mọ ṣoore rẹ̀, àyè láti mọ kó ìwà kún fún ẹ̀mí mímọ́, ní àkún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára yà gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyè láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó dá ìṣẹ̀lẹ̀ ní àkúnrẹ́ àṣìlẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ àjọrọ̀ rẹ̀. Olúwa, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀ sẹ́, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára mo bèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo bèrè, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àṣẹ àti òkè wa ní eléyìí, ìran rere ayé mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àṣẹ àti òkè wa ní eléyìí, èmi ọ̀dà lábàá, gbogbo ìran rere ayé mi, àṣẹ ayé mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ooo, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àṣẹ àti òkè wá lélẹ́yìí o. Nítorí pé Ọlọ́run ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, ìran rere ayọ̀ mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ìran rere ayọ̀ mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣírí ayọ̀ mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ láti sin lọ. Ìran rere ayọ̀ mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣírí ayọ̀ mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ láti sin lọ. Àní gbogbo tí ń jẹ́ àṣírí ayọ̀ mi, ó yá bẹ̀rẹ̀ láti sin lọ sẹ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń jẹ́ àṣírí ayọ̀ mi o, ó yá bẹ̀rẹ̀ láti sin lọ. Ìran rere ayọ̀ mi pátápátá, ó yá bẹ̀rẹ̀ sí farahàn, ó yá bẹ̀rẹ̀ sí farahàn láti sin, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ sẹ́, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, ó yá bẹ̀rẹ̀ sí wá sí bí lọ́jọ́ ìsá bẹ̀rẹ̀ sí wá ìmúṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ṣe tèmi àṣepé. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá ògo ayé mi o, mọ buyọ kó sì mọ tàn kó sì mọ gbòòrò ju tàtẹ̀yìnwá lọ, mọ yọ tuntun ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, ògo ayé mi, ó yá mọ́ yọ tuntun, ó yá mọ́ fọ̀n tágbára tágbára, ó yá mọ́ yọ tuntun, ó yá mọ́ fọ̀n tàṣẹ tàṣẹ, ó yá mọ́ yọ tuntun, mọ́ fọ̀n tí gbogbo agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ìwọ ògo ayé mi, ó yá dìde, ó yá mọ́ tàn, ó yá mọ́ yọ tuntun, ó yá mọ́ fọ̀n tuntun nínú àyè ńlá níbi gíga ní orúkọ Jésù. Ògo ayé mi, ó yá mọ́ fọ̀n fún mi, àìní ọ̀tún ní rere ju tàtẹ̀yìnwá lọ, ó yá mọ́ fọ̀n níbi gíga ju tàtẹ̀yìnwá lọ, ó yá mọ́ gbilẹ̀ nínú ọjà tàtẹ̀yìnwá lọ, àìní orúkọ Jésù Kristi. Àní bí ọjọ́ òní ṣe mọ́ ti yọ tuntun rẹ̀, ògo ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí Sí ní fọ́ọ̀n tuntun. Ó yá, bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ọ̀tún ju àtẹ̀wá lọ, bẹ̀rẹ̀ sí yọ tuntun ju àtẹ̀wá lọ, bẹ̀rẹ̀ sí pọ̀ ní gíga ju àtẹ̀wá lọ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, ńlá kò sí kankan tó kù sí mọ́. Ó yá, ògo ayé bẹ̀rẹ̀ sí fọ́ọ̀n tuntun, ó yá, bẹ̀rẹ̀ sí yọ tuntun, bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ju àtẹ̀wá lọ, bẹ̀rẹ̀ sí yọ tuntun ju àtẹ̀wá lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo gba gbogbo tí ṣe ògo mi, ìpín mi, ire àti àṣeyọrí mi padà lọ́wọ́ gbogbo ẹni yòówù kó wù kó lè wà lọ́wọ́ rẹ̀. Ó yá, tèlé-tèlé, ẹ dá padà fún mi. Mo pàṣẹ ni, mi ò dá lábàá. Nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ògo mi, mo gbà padà láì kù ẹyọ kan lọ́wọ́ ẹni yòówù kó wù kó rà níbikíbi yòówù tá a gbé pamọ́ sí. Ó yá, ẹ dá padà fún mi tèlé-tèlé láì kù ẹyọ kan. Àṣẹ ni mo pa, èmi ò dá lábàá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Nítorí pé Ọlọ́run ti ṣe tèmi ní àṣepé nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀, èyí tó gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ògo mi, àti gbogbo tí ń ṣe ìpín mi àti ire ayé mi, ní orúkọ Jésù Kristi, mo gba gbogbo ẹ̀ padà. Àní ní orúkọ Jésù láì kù ẹyọ kan, mo gba gbogbo ẹ̀ padà. Ní orúkọ Jésù láì kù ẹyọ kan, àní mo gba gbogbo ẹ̀ padà. Ní orúkọ Jésù láì kù ẹyọ kan, èmi ò fẹ́ mọ ibi tó àbí ọwọ́ ẹ̀yà kó pamọ́ sí. Ìjẹ́ ní orúkọ Jésù lèmi sọ̀rọ̀ àṣetẹ̀lé. Nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, ó sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ẹ̀tọ́ mi, ire mi, àṣeyọrí mi, àní ẹni yòókù àmọ́ gbà padà ní orúkọ Jésù. Tẹ̀lé-tẹ̀lé, ó yá, ẹ dá padà fún mi ní orúkọ Jésù. Tẹ̀lé-tẹ̀lé, ẹ dá padà fún mi ní orúkọ Jésù. Tẹ̀lé-tẹ̀lé, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi ní orúkọ Jésù. Tẹ̀lé-tẹ̀lé, àní ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Àní kò ṣe kọ́tọ́ pọ̀ mi pẹ̀lú ọ̀rọ̀ ayé yín. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi àti ire ayé mi, mo gbà padà ní orúkọ Jésù Kristi. Nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, a sì ti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní mo gba gbogbo tí ṣe ẹ̀tọ́ mi padà, mo gba gbogbo tí ṣe ire mi padà, mo gba gbogbo tí ṣe ògo mi padà. Ó yá, àní dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá. Ó yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tá fi pàdé ara wa, tẹ́ fi sọ mí di ògo ńlá, ògo ńlá àti ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, àti ẹni tí ẹ fi mú gbogbo tí gbogbo rẹ̀ mi fi mọ́ wá sí ìmúṣẹ, tí fi mọ́ ní àṣírí ayọ̀. Ó yá, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Mo padà sí ni mi ò dá lábàá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, nítorí pé àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run ní èyí ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tá fi pàdé ara wa, èyí tí ẹ fi sọ mi di ògo ńlá, àní ògo tó gbilẹ̀ tó gbòòrò, èyí tẹ́nikẹ́ni ò lè gbé pamọ́ àbí gbé bò àbí fi pamọ́, èyí tẹ́ fi sọ mi di ògo ńlá, èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n borí, tẹ́ fi sọ mi di ẹni òkè tẹ́nikẹ́ni ò lè mú wá, bí kò sí pé yóò mọ̀ ga sí, ó sì mọ gbòòrò sí ní ojoojúmọ́, láti mọ mú gbogbo rere gbogbo á sì mú ṣẹ, láti mọ mú ìṣàṣúra yóò rere ní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní tá fi pàdé ara wa, tẹ́ fi tọ̀ mí àbí tí tọ̀ yín, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi sí ìran sí kàn mí, àbí tẹ́ fi tọ̀ mí wá, tẹ́ fi ṣètò láti jíṣẹ́ mi fún, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àṣẹ ni o, kì í sábà, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àṣẹ ni, kì í sábà, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, gbogbo ẹ̀yin tẹ́ pera ní ọ̀tá oríire, ọ̀tá ṣe, ọ̀tá ohun rere, àtẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù, ẹ pòórá bí iṣó, ikú lé yín kúrò láyé àtẹ̀yin àtagbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pera ní ọ̀tá oríire, ọ̀tá àṣeyọrí, ọ̀tá ìgbéga, ọ̀tá ìbùkún, ọ̀tá ìran rere mi, ní orúkọ Jésù, àtẹ̀yin àti agbára yín, èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ ṣe, ìfẹ́ mọ bó lẹ ṣe jẹ́, ìfẹ́ mọ bó lẹ ṣe súnmọ́ àbí bó lẹ ṣe jìnnà sí mi tó, ìfẹ́ mọ tó ẹni yòówù kó wù kọ́ ẹ jẹ́, àtẹ̀yin àti agbára yín, ikú lé yín kúrò láyé. Àtẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù. Àtẹ̀yin àti agbára yín, ikú lé yín kúrò láyé. Àtẹ̀yin àti agbára yín, àní ẹ ṣòfò dànù. Àtẹ̀yin àti agbára yín, ikú lé yín kúrò láyé. Láì sí àánú àti oore-ọ̀fẹ́ kankan, àní ikú lé yín kúrò láyé. Àní ẹ ṣòfò dànù, àtẹ̀yin àti agbára yín ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ nítorí pé etí rẹ̀ kò wú láti gbọ́ tèmi fún gbogbo àrà rere tó ti fayé mi dá ní ọ̀tún ní ìdájí. Màá tún ké lẹ́ẹ̀kan sí pé Olúwa, wá túbọ̀ mọ́ gba gbogbo ògo, yóò sì gba gbogbo ògo lọ.
Agbára àṣẹ ìmísí iná ẹ̀mí láti mọ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, láti mọ jáde, láti mọ túdì, láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ dá, láti mọ ṣàkóso gbogbo náà ibo jẹ́ bó sì ju tàtẹ̀yìn wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀, mo sọ wípé o ṣe fún ìjẹ́rìí agbára àti ìwàláyé rẹ ní ọ̀tún ní òwúrọ̀ yìí, ní ìdájí, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àní àwùjọ wa, nípasẹ̀ orin, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípa bíbọ́ tí wọ́n bọ́ wa ní ọ̀rọ̀ rẹ, àní fún gbogbo ìjà àti ogun tí wọ́n ti ṣẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún gbogbo ayé ẹnì kọ̀ọ̀kan tí wọ́n ti rà padà, fún ìsinmi ayé ẹnì kọ̀ọ̀kan tí wọ́n ti mú wa dé, Olúwa, tí wọ́n sì mú wa ṣe rere nípa agbára àti àṣẹ rẹ. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Èyí tó pé ẹnikẹ́ni nínú wa àti àwọn àti àwọn àti tí wọ́n bọ̀ àti wọ́n wò wá, àní yóò bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí láti sọ nípa agbára àti àṣẹ rẹ. Òṣìṣẹ́ Ọlọ́run àjọ àtóbi jùlọ. Ìjẹ́rìí ọ̀tún kéré lẹ́ẹ̀kan sí, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ẹ̀ á tún mọ̀ gba gbogbo ògo ju bó ti gba gbogbo ògo, wá tún mọ̀ gba gbogbo ìbò ti gba gbogbo yẹn, wá tún mọ̀ jẹ́rìí agbára bó ti jẹ́rìí agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àṣẹ àti ìmísí àti àṣẹ àtijọba rẹ, wá tún mọ̀ sọ̀kalẹ̀ bó ti sọ̀kalẹ̀ láti mọ̀ kọ́ wa, láti mọ̀ bọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ gba gbogbo ògo, láti mọ̀ ṣàkóso gbogbo, láti mọ̀ kí ògo yóò tún mọ̀ jẹ́ bó ti jẹ́ tirẹ̀. Ògo ní fún orúkọ ẹgbẹ́ wọn ti ṣe èyí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí n lè ro ká gbogbo ayé pátápátá ó lọ́la orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí n lè ro ká gbogbo ayé pátápátá ó lọ́la orúkọ rẹ, àtóbi jùlọ. Bàbá mi àtọlọ́run mi, bàbá tó mọyì ọmọ, fún mi nírànwọ́. Ọba tí kì í dojú tì ní, kí n lè ro ká gbogbo ayé, àwímọ̀yẹ̀hùn ó lọ́la orúkọ rẹ̀. Ògo ní fún orúkọ rẹ̀, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, atóbi jù, mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́ àti ìyìn fún àṣepé iṣẹ́ ìgbàlà rẹ ní ọ̀tún nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. A sọ wípé ó ṣe, gba ọpẹ́ àti ìyìn, nítorí pé ó ti mú ayé ẹnì kọ̀ọ̀kan wa bí sinmi ayọ̀, ibi tí àtẹnìkan ó ti mọ ṣe rere, ìdààmú tún ṣe fún ayé ẹnìkọ̀ọ̀kan wa. Kò sí ohun tó ń jẹ́ òǹgbẹ ọkàn ẹnìkọ̀ọ̀kan wa tí ìwọ Ọlọ́run ò tí tàn báyìí. Ẹ̀rí ló kọ ẹnìkọ̀ọ̀kan wa kò. A sọ pé ó ṣe, gba ọpẹ́ àti ìyìn, nítorí pé ká tó wọnú ọ̀sẹ̀ tí bọ̀ tí ń ṣe tá a bọ̀ sínú ìyẹn, ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, òwò ó ti jẹ́rìí agbára, ẹnìkọ̀ọ̀kan ó ti ní ẹ̀rí rẹpẹtẹ. A sọ pé ó ṣe, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni fún orúkọ rẹ títí láwọn ìlànà gborúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó mú wa wọnú ẹ̀rí wa lọ. Nípa oore ọ̀fẹ́ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí àti èmi àti ẹ̀yin àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, ọwọ́ bí sinmi ayọ̀ wa lọ, àwọ̀ bí ṣe rere wa lọ. Ẹnikẹ́ni ò tún ní pàtìpàtì dá wa padà mọ́. Gbogbo ìkọlọ ọjọ́ pípẹ́ ayé nìkan wa, kálukú wa gba tiẹ̀ padà. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run. Nípasẹ̀ nìkọ̀ọ̀kan wa, gbogbo èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́rìí sí agbára Ọlọ́run alààyè, wọ́n sì bẹ̀rẹ̀ sí mọ̀ ìpè Ọlọ́run Ọlọ́run, wọ́n sì dẹni tí òun náà gba ìyanu Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ ti Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè.
Àmín, àmín, àmín,